Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé ibi tí ìkànnì yìí tó kàn tàn dé káàkiri àgbáyé pé a kú oṣù tuntun, a kú ọdún, a kú àmójúbà ààwẹ̀ Lẹ́ǹtì tí a pè ní ìrònúpìwàdà fún àwọn onígbàgbọ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, a ò ní fi eléyìí ṣe àṣemọ́. So orúkọ mi ní Wòlíì Nat Ọ̀rọ̀yímíká láti iléeṣẹ́ ìránṣẹ́ Voice of Central Mall Evangelical Ministry Worldwide. So olùléjọ wa wà ní Ìbàdàn pẹ̀lú àwọn ẹ̀ka, a sì ní ẹ̀ka sí ìlú Èkó náà. So mo wá lórí ọ̀fẹ́ kékeré díẹ̀ tí mo ní pẹ̀lú wa yìí láti bá wa sọ̀rọ̀ nípa Lẹ́ǹtì. Lẹ́ǹtì ìyẹn ni wípé àsìkò ìrònúpìwàdà yìí, a fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Kó tó di pé mo lọ, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Lọ́run agbẹ́yìnga fún ìṣẹ́jú mìíràn, wákàtí àti àkókò tẹ́ fún wa yìí. Orí ọ̀fẹ́ ńlá la ní nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 27. Jòhánù orí 3 ẹsẹ̀ 27. Ó ní kò sí ẹnikẹ́ni tó lè rí ohunkóhun gbà bí ó ṣe pa fífún látọ̀run wá. Adúpẹ́ fífúnni láti ọ̀run wá yìí, adúpẹ́ àánú, adúpẹ́ orí ọ̀fẹ́, adúpẹ́ ojúrere yín. Olúwa gba ọpẹ́ wa. A fẹ́ lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run máa bá wa lọ. Bíbélì pé ìwọ ni ọ̀la tètè kọ́ sí, ó yá sọ̀rọ̀ rẹ jáde lẹ́yìn ìpàdé yìí lórúkọ Jésù. Yá dalábùkún fún ọ̀rọ̀ rẹ jẹ́ onítùmọ̀ nú ayé wa. Kó o sọ lótí àwọn olùgbọ́, kó pé wọn, kó o sọ látẹnu tiwa náà, kó pé àwa náà. Lópin ìrìn àjò yìí, ká fìjọba ọ̀run ṣèrè jẹ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Prophet Nat Ọ̀rọ̀yímíká. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí Lẹ́ǹtì. Kí ni Lẹ́ǹtì gan? Béèrè mẹ́ta ló so mọ́. Kí ni Lent? Number one. Number two, kí ni ìdí pàtàkì tí a fi ń gbààwẹ̀ Lẹ́ǹtì? Number three, kí wàá ní ìwúlò ẹ̀? Kí ni Lẹ́ǹtì? Kí ni ìdí pàtàkì tí a fi ń gba Lẹ́ǹtì? Then kí ni ìwúlò rẹ̀? So Lẹ́ǹtì ó ní àkókò ìrònú pìwàdà. Ìrònú pìwàdà ni à ń pè ní Lẹ́ǹtì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn adarí iléeṣẹ́ tá a wà ń bẹ̀ yìí àtàwọn alájọṣepọ̀ wọn fún oore ọ̀fẹ́ ńláńlá tí wọ́n fún wa láti lè sọ̀rọ̀ fún àwọn ènìyàn gbọ́ lórílẹ̀‐èdè àgbáyé. Lẹ́ǹtì túmọ̀ sí ìrònú pìwàdà. Kí wàá nìdí tí a fi ń gba ààwẹ̀ Lẹ́ǹtì? Ẹ jẹ́ ká lọ sínú ìwé Lúùkù. Lúùkù tí mò ń sọ yìí o, medical doctor ni o, ọ̀mọ̀wé ni o, èèyàn ńlá ni, ṣùgbọ́n ìkànnì àwọn ọmọ ẹ̀yìn Jésù ni. Ó jẹ́ ọ̀mọ̀wé. Ìwé rẹ̀ kúnnú àwọn ìyìn rere mẹ́rin tí wọ́n kọ: Matthew, Mark, Luke àti Johannu. So ìyìn rere ti Luke yìí, òun ni màá ti bá wa sọ̀rọ̀. Orí 4, a máa bá wa sọ̀rọ̀ ní ẹsẹ̀ 1 sí 4. Ẹ rí i pé Jésù kún fún ẹ̀mí mímọ́. Kí èèyàn tó lè gbàwẹ̀ Lẹ́ǹtì, ó gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀, ó gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ẹ̀ pé Ọlọ́run ń bẹ, ó dẹ̀ gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú ìwàsáyé, ikú àti àjíǹde Jésù. Àwẹ̀ pín sí méjì o. Àwẹ̀ gbogbogbò ó yàtọ̀ sí àwẹ̀ àdáni. Àwẹ̀ gbogbogbò, àwẹ̀ àdáni ó yàtọ̀ sí àwẹ̀ Lẹ́ǹtì. Àwẹ̀ Lẹ́ǹtì túmọ̀ sí àwọn ọmọ Ọlọ́run ló máa ń kà á sí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lákàsí ẹ̀. Nínú ìwé Lúùkù yẹn ni mo ti ń kà yẹn, orí 4 ẹsẹ̀ 1 sí 4. So tá a bá ń sọ̀rọ̀ nípa Lẹ́ǹtì, mò ń sọ̀rọ̀ nípa ẹni tí ó ti mọ Jésù lólúwa tó gbàlà rẹ̀, tó sì ti jẹ́wọ́ Jésù tán yányán, ó ti fi ayé rẹ̀ fún Jésù pátápátá. So bí èèyàn bá ti wá fayé ẹ̀ fún Jésù, ohun tó kù tí ó máa ṣàkóso ayé rẹ̀ ní ẹ̀mí mímọ́. Ẹ rí i pé ìgbà tí Bíbélì ó bẹ̀rẹ̀ níwèé Lúùkù orí 4 ẹsẹ̀ 1 yẹn, ó ní Jésù sì kún fún ẹ̀mí mímọ́, a sì ti pasẹ̀ mímọ́ darí rẹ̀ lọ sínú ijù. Ipasẹ̀ ẹ̀mí mímọ́ a fi darí ẹ̀ lọ sínú ijù. So ibẹ̀ ló ti wà tó gbààwẹ̀ 40 ọ̀sán àtogójì òru. So Bíbélì wípé ta ló gba ìyìn wa gbọ́? So inú ìdarí ẹ̀mí mímọ́ yìí, tó o bá dẹ̀ gba Jésù lólúwa tó lùgbàlà rẹ, o gbọ́dọ̀ máa ṣe ohun tó ń ṣe. Torí nínú ìwé ìṣe àwọn àpòstélì ní Áńtíókù Láti kọ́kọ́ pe àwọn ọmọ ẹ̀yìn Jésù ní Kírísítẹ́nì níwájú Ọlọ́run lọ́dọọdún. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ wa ti ń ṣe nísìnyí ó pé ọdún 23 tá a ti mú ní bàdà, tá a ti mú ní ọ̀ranyàn, tá a ti mú ní dandangbọ̀n. Ìdí ni pé a fẹ́ fìwà jọ Kristi, nítorí pé Bíbélì wípé inú ìwé Kọ́ríńtì kìíní orí 15, ẹni tó bá kà láti ẹsẹ̀ 52 sí 67, ó nítorí pé ara kúkú yìí kò lè sa ìgbé àìkú wọ̀. Ara kúkú la gbé dání, kò lè sa ìgbé àìkú wọ̀. So àìkú tí ó gbé wọ̀ yẹn ni ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ yẹn òun ni ó máa ru wá sókè láti wo Ọlọ́run. Bíbélì wípé ẹ̀mí òun ló lè wúlò fún Ọlọ́run, ara ò lè ṣe kankan. Láti pa iná ara àti ìfẹ́kùfẹ́ ara, a nílò láti ríra wa bọnú ẹ̀jẹ̀ Jésù, ká dẹ̀ lọ nínú ìrònúpìwàdà. So ìyẹn ló mú Lẹ́ǹtì wá. Kí wá ní ìdí pàtàkì Lẹ́ǹtì? Ẹ rí i pé ìpa mẹ́ta ló bọ́ sí. Ìdí pàtàkì tá a fi ń gbà àwẹ̀ yìí kì í ṣe pàǹfẹ́ bí para wa. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ọmọdé tó fi gbà. Ká ní Jésù kò gbà àwẹ̀ yẹn nígbà yẹn, èṣù máa borí ẹ̀. Ẹ rí i pé ní kété tó gbà àwẹ̀ tán lèṣù yọ sí. Ìbéèrè tó kọ́ bí ni pé ebi ti ń pa ọ́, pàṣẹ fún àkàrà, pàṣẹ fún òkúta kó di àkàrà. Ẹ rí ìdánwò tó le. Bíbélì wípé nígbà tí Jésù sọ fún pé ènìyàn kò wà láyé nípa àkàrà nìkan, ní ẹsẹ̀ kẹta nínú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 3, ó wá sọ fún pé ènìyàn kò wà láyé nípa àkàrà nìkan bí ò sí ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde. Ó tún gbé kúrò bẹ́yẹn, ó tún gbé lọ sóso tẹ́ḿpìlì. Nígbà tó tún dé sóso tẹ́ḿpìlì, ó tún sọ fún Jésù pé Jésù, bó bá jẹ́ pé lóòótọ́ ọmọ Ọlọ́run ni ọ́, ṣe bó ti gbàgbé 40 ọjọ́ bẹ́ẹ̀ lẹ̀ ń bí, bàbá rẹ̀ ó pàṣẹ fún ọ. Ẹ mọ ibi tí Jésù ti mú verse yẹn, ó mú nínú ìwé Psalm 91 verse 14 and 15. Ó ní yóò sì pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo, kó o má bàa fẹsẹ̀ rẹ̀ gún òkúta. Ó kó ti Bíbélì fún Jésù. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ̀ kì í ka Bíbélì, ẹ̀ jìnnà sẹ́sù o. O gbọ́dọ̀ máa ka Bíbélì rẹ lóòrèkóòrè kí èṣù má bàa jàre rẹ. A gbọ́dọ̀ máa ka Bíbélì wa lóòrèkóòrè kí èṣù má bàa jàre wa. Jésù wa sọ fún pé orúkọ Olúwa nìkan ní ká forí balẹ̀ fún, o sì gbọ́dọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Bíbélì kò sì filẹ̀ fún sáà kan. Ìdí pàtàkì tí a fi ń gba ààwẹ̀ nìyẹn, kí a má bàa ṣubú sínú ìdánwò. Inú ìwé Mátíù orí 6, ó sọ nípa àdúrà Olúwa ń bẹ. Ẹsẹ̀ kan sọ wípé má fà wá sínú ìdẹ́wò. Bá a bá fẹ́ bọ́ sínú ìdẹ́wò, ẹ gbààwẹ̀ o, torí pé ara yìí máa ń fẹ́ ń tó dùn. Ẹran ara yìí ó máa ń fẹ́ ń tó dùn, ó máa ń fẹ́ ń tó rọrùn. Ẹran ara yìí ó máa ń fẹ́ ìtura. Ẹran ara yìí ó máa ń fẹ́ ká tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n tí a bá ti gbàwẹ̀, á pa ẹran ara run. Apostle Paul ó ní, ta ni ó gbà mí lọ́wọ́ ẹran ara búburú yìí? Nígbà tí mo bá fẹ́ ṣe fi Ọlọ́run, ìgbà yẹn lẹ́ran ara máa ń jẹ mí run. Ta ni ó gbà mí lọ́wọ́ ẹran ara búburú yìí? Sọ ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣé ẹ ti rí èrèdí tó fi ṣe pàtàkì láti máa gba ààwẹ̀ Lẹ́ǹtì, ìrònúpìwàdà fún 40 ọjọ́? Irú àwọn èèyàn wo ló lè gba ààwẹ̀ yìí? Lábẹ́ ìdí pàtàkì, kò ń ṣe ọ̀ranyàn fáwọn tára wọn yá. Ẹlòmíì sick, sorry, ẹlòmíì ṣàìsàn yóò tún máa fagídí gbààwẹ̀. Ah, Ọlọ́run ò le tó bẹ́yẹn. Tó o bá mọ̀ pé òun ṣá ara rẹ̀ le púpọ̀, Bíbélì wípé kí aláìlera sọ pé ara òun le koko. Tó bá jẹ́ pé ara rẹ̀ le púpọ̀, ohun tó rárá ṣe ni pé ó yẹra díẹ̀ fún àwẹ̀ láti lè mójútó àgọ́ tó gbé ẹ̀mí ró. Àwọn aláìlera nìkan ní olóore ọ̀fẹ́ láti gbà àwẹ̀ yìí nítorí ipò tí wọ́n wà. Mo lè sọ pé àwọn aláboyún náà ò fẹ́ lágbára láti gbà tán. Bẹ́ẹ̀ ni àwọn tó ti dàgbà, àtọ́jú orí wọn ti léjọ́. So àwọn tí ò láǹfààní àti fi dandan gbà nìyẹn. Ṣùgbọ́n ìwọ ọ̀dọ́ tó o sì nírìn àjò tó fẹ́ bá Jésù rìn, ó gbààwẹ̀, ó gbààwẹ̀. Láìsí àwẹ̀ àti àdúrà, Bíbélì wí pé a lè ṣẹ́gun èṣù, iṣẹ́ àbí iṣẹ́ ìyanu ò sì lè ṣe. A gbọ́dọ̀ gbààwẹ̀, a gbọ́dọ̀ gbàdúrà. Now, kí ni ìwúlò àwẹ̀? Torí àkókò mi kéré púpọ̀. Kí ni ìwúlò àwẹ̀? Nǹkan mẹ́ta ni àwẹ̀ dúró fún. Nǹkan àkọ́kọ́, Ó ń ṣiṣẹ́ fún ara wa. Ẹ má bínú pé màá fẹ́ ìbò kan sí. It is advantageous for our own biological advantage. It is good for our own biological advantage. Tí ẹ bá ń gbàwẹ̀ lọ́wọ́, àwọn kòkòrò kan bẹ nínú wa tí ò yẹ kó máa dàgbà. Nínú àwẹ̀ yẹn, wọ́n á máa kú. Ẹ rí i pé ẹ̀wọ̀n tó bá gbàwẹ̀, ara wọn máa ń dán, ara wọn máa ń dán, ara wọn máa ń dán. Bá gbàwẹ̀ tán, ó tuntun, ojú rẹ̀ ó máa dúdú, ó máa tàn, ẹwà rẹ̀ ó jáde. Ó ṣiṣẹ́ fún ìlera wa. Ẹlẹ́ẹ̀kejì, ó ń dá ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó dán mọ́rán. Ó ń mú kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó dán mọ́rán. Tí a bá lè gbàwẹ̀ àti àdúrà, á sáfẹ́ṣẹ̀. Tó o bá dẹ̀ ti sáfẹ́ṣẹ̀, ó súnmọ́ lọ. Olórin nígbà tá a wà ní ilé ìjọsìn nígbà yẹn, wọ́n á ní, "Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́, kó lè súnmọ́ ọ. Bọ́lọ́run làjà, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ ọ. Bọ́lọ́run làjà kó lè rojú rere rẹ̀. Ayé sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn, ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé màá bọ̀. Wọlé, wọlé o, ẹlẹ́ṣẹ̀, wọlé." So bí a bá ti ń gbàwẹ̀, tá à ń gbàdúrà yìí, bẹ́ẹ̀ la máa jìnnà sí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ la máa jìnnà sí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ la máa jìnnà sí ẹ̀ṣẹ̀. Bá a bá ṣe jìnnà ṣẹ̀ṣẹ̀ sí, lọ́lọ́run máa súnmọ́ wa, lọ́lọ́run máa súnmọ́ wa, lọ́lọ́run máa súnmọ́ wa. Nítorí pé lásìkò àwẹ̀ yìí, a máa súnmọ́ àdúrà, ọkàn wọn máa pòǹgbẹ àdúrà, ọkàn wọn máa pòǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn wọn máa, a máa sá fún àgbèrè, a máa sá fún irọ́, a máa sá fún ẹ̀rí èké, a máa sá fún èpè, a máa sá fún wèérí. Gbogbo àwọn tó lè jẹ́ ká jìnnà sọ́lọ́run, a máa sá fún wọn. Fún ìdí èyí, mò ń rọ gbogbo àwa Kìrìsìtẹ́nì tá a ti jẹ́wọ́ Ọlọ́run, tá a ti jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà wa, tá a sì gbàgbọ́ nínú mẹ́ta lọ́kan, wípé àwẹ̀ yìí ṣe ọ̀ranyàn fún wa. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta tí àwẹ̀ yìí ní, Bíbélì wípé inú ìwé Kọ́rìntì kínní orí 15 ẹsẹ̀ 52, Kọ́rìntì kínní orí 15 ẹsẹ̀ 52, ẹ rí wípé ìgbàsókè àwọn àyànfẹ́ kò ní pẹ́ dé mọ́. Iye jú àwọn tó bá gbàwẹ̀ yìí, wọ́n register ara wọn lẹ̀ fún bíbọ̀ ẹlẹ́ẹ̀kejì ni o. Wọ́n ń forúkọ wọn lẹ̀, wọ́n ń gbìyànjú, wọ́n ń tiraka, wọ́n ń làkàkà láti bá Jésù lọ ní ìgbà ìkẹyìn, nítorí pé ẹran ara ó máa sá fún wọn, wọ́n dẹ̀ máa ṣèfẹ́ Ọlọ́run. Ẹ gbọ́ tí Bíbélì sọ fún mi inú ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 4. Inú ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 4, ó ní Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò, yóò nu omijé gbogbo nù kúrò, kì yóò sì sí ikú mọ́, kì yóò sí ọ̀fọ̀, kì yóò sí ikú mọ́, bẹ́ẹ̀ ni kì yóò sí ọ̀fọ̀ nígbà tí a bá gbà wá sókè tán. Ní verse 1, ó ní mo sì rí Jerusalem tuntun, ó ń tọ̀run bọ̀. Iyejú àwọn tó bá fi ìyà jẹran ara yìí, tí wọ́n fi lè gba ìjọba ọ̀run wọn kúrò lọ́wọ́ Sátánì, tí wọ́n lè gbára wọn kúrò lọ́wọ́ ẹran ara, àwọn yẹn nìkan ló máa nípa àtìpín nínú ìjọba rẹ̀. Màmá àti bàbá, mò ń rọ̀ ọ́, bó bá tí bá wa bẹ̀rẹ̀, mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wa báyìí. Àwẹ̀ yẹn di ọjọ́ keje nínú oṣù kẹrin kó tó parí. Ọjọ́ yẹn ni ọjọ́ Jímọ̀ rere, ọjọ́ Ẹtì rere tí àwọn olóyìnbó ń pè ní Good Friday. On the 7th of April, òun ni àwẹ̀ yẹn máa wá sópin. Ó sì kú ńlẹ̀, orin tó kù lókè ó ta sọ tó ta sọ sá, bóyá ní ọ̀fẹ́ kù tó 25 wájú. Ó sì lè gbà á, ó lè gbà á. Darapọ̀ mọ́ wa lónìí, wo àwọn iṣẹ́ ribiribiribi tí àwẹ̀ ń ṣe nípa tara, nípa tẹ̀mí. So bó o bá sì ti ń gbà á, nítorí tí ẹ̀wọ̀n tó wá ṣẹlẹ̀ ni pé yóò mú kí ayé rẹ yí padà, ó wà máa gbé gbèsè ayé ọ̀tun, yóò dára fún ọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Prophet Nat Ọ̀rọ̀yìmíkà láti ṣe iléeṣẹ́ ìránṣẹ́ Voice of Central Mall Evangelical Ministry Worldwide. Tẹ́ ẹ bá wá fẹ́ pè fún ìdáninímọ̀ràn tàbí ìtọ́ni nípa ọ̀rọ̀ Ọlọ́run, ẹ pè sínú 0802082658413. Àdúrà, pè mí sórí ẹ̀. Mọ́mì, àjọ fayọ̀ parí ọdún yìí. Ẹ jẹ́ ká níjú ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run bàbá máa tẹ̀ máa dúpẹ́ fún ọ̀rọ̀ yín tó ti jáde sí àwọn ènìyàn yín nínú àkókò ìrònúpìwàdà yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa, àjíǹde àti ìgbà ẹ̀yìn wa. Mo wá gbàdúrà Gbogbo ẹ̀yin tí tó ti gbọ́ ọ̀rọ̀ àjíǹde yìí, gbogbo tó ti dòkúnú ayé yín, ó yá kó jíǹde padà. Agbára mẹ́ta lọ̀kan kó sọ yín di òmìnira, kó sì sọ yín di alágbára nínú ìrìn àjò ẹ̀mí. Ẹ̀ ní kú sọ́nà bí èéfín o. Inú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 36, Jòhánù orí 8 ẹsẹ̀ 36, ó ní bí ọmọ bá sọ yín dòmìnira, ẹ dòmìnira nítòótọ́. Ọ̀rọ̀ àjíǹde tẹ́ gbọ́ yìí kó sọ yín dòmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìjì, kúrò lọ́wọ́ ogun ìdílé, kẹ́ ẹ̀ sì wu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa.